This video should be a lesson to some other individuals and young girls and every other person who want to embark on trip. We need to consider so many factors. We need to get prepared before we embark on this journey. So we were able to get in touch with an individual, one particular woman, and the woman started communicating with us, and we're trying to find out how we can get to Biola and speak to Biola. We spoke with this woman in Mali.
Ntẹ́mi rí bẹ́ẹ̀ ni wípé because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń mú fóònù tutorial ti block SIM ọ̀pọ̀lọpọ̀ ń bí báyìí. Ìyá ẹgbẹ́ Yorùbá ni mo sì jẹ́ ní ibi báyìí, gbogbo Yorùbá tó wà ní Mali, èmi nìyá ẹgbẹ́ wọn. Dán àwọn kọ̀ọ̀kan máa wá ń gba tí mo bá lọ sípàdé, tí gbogbo wọn bá wá sípàdé, àwọn kọ̀ọ̀kan máa ń gba fóònù mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Èmi náà máa ń free wọn wípé kí wọ́n gbúròó ilé, but mi ní nọ́mbà, mi rí nọ́mbà mọ́ mi ẹ̀ rárá lórí fóònù mi bíbá mi ti ẹ̀ rí rárá rárá lórí fóònù mi. Kò sí nọ́mbà mọ́ mi ẹ̀ lórí fóònù mi, kò bá nọ́mbà mi ẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù yìí, but ó máa ń bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Kódà mi mọ ẹ̀ tẹ́ rí gan, mi tí ì dá mọ̀, mi tí ì mọ̀. Jùmọ̀kẹ́ George tẹ́ ń wí, wọ́n ṣẹ̀ wá sí mi lórí ni wípé woman tó ń ṣe fíìmù yẹn, mi tí ì mọ ọmọ wọn bí báyìí, bóyá kò present ara ẹ̀ as ọmọ Jùmọ̀kẹ́ George. Èmi náà fi fọ́tò yẹn màá send ẹ̀ sínú group Yorùbá wa nílẹ̀ yìí wípé ẹni tó bá rí nínú gbogbo àwọn Yorùbá tá a jọ wà ní ilẹ̀ yìí, màá pín káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn nínú tí gbogbo wọn bá wá sípàdé. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n máa ń bá mi pé àmọ́ mi a fẹ́ lo fóònù yín, a fẹ́ lo fóònù yín, tí mo máa ń fún wọn. N tó ṣẹlẹ̀ nìyẹn, but nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn kò tiẹ̀ sí lórí fóònù mi rárá.
All right, so this woman we spoke with, we sent out the picture of Diola and we had communication with her. And then she was like, oh, she doesn't know this lady in particular, but she's like a president of Yoruba community in Mali. And a lot of young girls or Nigerian people, they come to meet her and use her phone. And they use her phone to communicate with people back in Nigeria. Mali is like a very close country with Niger and Nigeria, though we don't share border. I don't know if we share border with boundaries with Mali, but I know we share border with Niger. So, and she did not have a SIM. A lot of Nigerians who are there, it's just like the kind of work that VDM did by advocating and crying out to say there are a lot of girls who have been trafficked outside Nigeria. Some of their parents don't even know their whereabouts. They were in excommunication. Some parents will have started running from one spiritual houses to the other in search of their daughters, so their daughters can come back. And so people just continue to be hopeful. The same thing applied to Jumoke George. She was not in communication with her daughter for the past 4 years. And we were trying to search and see how we can get Diola because of the video interview that was posted. I mean, it's our duty to ensure that everybody, every mother who is looking for a daughter or a son can be able to get them, because it's heartbreaking for you to see that your child is missing. Yorùbá sọ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Let's go on.
Mò ń wo, mo ti bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ tán yẹn, mo ti wo gbogbo nọ́mbà, mo wo gbogbo fọ́tò, kò sí nọ́mbà Jùmọ̀kẹ́ George lórí fóònù mi.
So she was telling others she doesn't have Jumoke's George as a number or contact save on her phone, but a lot of ladies in Mali who doesn't have phone to communicate, they use her phone to communicate with her family back home.
All right.
So
Mà kò sí wàhálà mà, ẹ ṣe. Èmi mo lè send nọ́mbà Jùmọ̀kẹ́ George fún yín so that tí ẹ bá rí ọmọ ẹ̀ tó ń jẹ́ Díọlá, kẹ́ sọ fún kó pè ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ń wá. Ó ní òun ò bá sọ̀rọ̀ láti bí ọdún 4 tó ti lọ sí Mali, bí kò bá òun sọ̀rọ̀, òun ò mọ bí tó wà, òun ò rí. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. So màá send nọ́mbà ìyá rẹ̀ kẹ́ lè bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Ìyẹn tẹ́ bá rí Díọlá. Díọlá náà máa mọ nọ́mbà ìyá rẹ̀ náà, á mọ nọ́mbà ẹ̀. But nǹkan tó kàn ṣẹlẹ̀ tèmi fi wà interested ni pé mo gbọ́ pé bóyá Díọlá nídìí owó láti ṣe ìwé ìrìnnà, torí tó bá fẹ́ wá sílé wá wo àwọn ọmọ ẹ̀, so that ó nídìí ìwé. So tó bá nídìí support, kó jẹ́ ká mọ̀, ká lè mọ bá ṣe lè ṣe Èmi fúnra ara mi, mo lè send owó sí i kó fi ṣe ìwé ìrìnnà ẹ̀, kó lè wálé wá wo àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ wo ìyá ẹ̀. Ṣe mọ̀, á lè free láti.
Ẹ kò sí problem. Tí mo bá ti, èmi náà ti send àwọn fọ́tò yẹn káàkiri, mo sì ti sọ fáwọn èèyàn títorí mi tiẹ̀ tí ìmọ̀ kókó Díọlá yẹn, wọ́n pọ̀ gan. Àwọn obìnrin pọ̀ ń bíba ìgbà àtàwọn boys tí gbogbo wọn máa ń wá sípàdé. Mo ti send ẹ̀ káàkiri, ẹni tó bá ti rí, mo ti gbọ́, kò sí wàhálà. Ẹ send nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn sí mi. Tí mo bá ti rí báyìí, tí ẹ bá ti bá mi rí, màá pè wọ́n lójú ẹsẹ̀ wípé mo ti rí ọmọ wọn o. Hello, ẹ kalẹ́. Mo ní kí n ṣàlàyé fún yín ni. Ẹnìkan àwọn nínú àwọn tí mo send fọ́tò ẹ̀ sí, ẹnìkan ní àwọn ọmọ ibi tó wà. Dán mo sáà send nọ́mbà yín sí onítọ̀hún. Ìgbà tí mo ní ẹ̀ ń wà, mo sáà send nọ́mbà yín sí onítọ̀hún pé kó bá mi send ẹ̀ sí. Onítọ̀hún sáà ti send ẹ̀ sí. Mi mọ̀ bó ti bá yín sọ̀rọ̀, bí ti bá yín sọ̀rọ̀ ní mo ní kí n ṣàlàyé fún yín. Ibi tó wà sí mi gan, ó jìn gan, ó jìnnà gan níbi tó wà sí mi. Kò sì náwó rárá kó tó dọ́dọ̀ mi, bí ó máa ná 30,000 sórí, torí pé town làwa wà, Bamako ni èmi wà. Ibi tóun sì wà yẹn, ó tún sọ rí èdè village ni. Yẹn náà mo ní kí n ṣàlàyé fún yín pé só ti pè yín àbí kò tí pè yín, títorí ẹni tó sọ wípé òun mọ ibi tó wà yẹn, wípé nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ òun, mo wá send nọ́mbà yín sí pé kó fi lè pè yín.
Bẹ́ẹ̀ ni màá. Ẹ ṣeun mà, God bless you. Ẹ pẹ́ fún wa, ẹ jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù. Ẹ nítàjò gbé ṣáájú o. Ìrìn àjò tẹ wàá sàn yẹn kéré òkò délé. Ó ti pè o, ó ti pè á jẹ sọ̀rọ̀. Ó lóun ò ní passport tóun lè fi travel, bóun ò ní Nigerian passport. Mo jẹ sọ fún un pé òkè, pé kó jẹ́ ká mọ iye tó máa cost, ká lè bá fi owó rẹ̀ ránṣẹ́ kó lọ ṣe passport Nigeria, so that tó bá fẹ́ travel wálé, á lè mọ̀. Then ó lóun ò ní SIM, pé nítorí ìgbà tóun ò ní passport, kò sí bóun ṣe lè ní SIM tóun lè pè anybody sí, pé òun yá fóònù àwọn èèyàn fi pè lé ní, gẹ́gẹ́ bẹ́ ṣe ṣàlàyé. So nísìnyí, kò ní owó tó lè fi lọ ṣe passport Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa find out èló ni wọ́n ṣe passport Nàìjíríà kí n lè bá send owó yẹn sí.
So let us listen to something. I don't know why it is difficult for people in Mali, both immigrants and citizens of ECOWAS in Mali, why it's difficult for them to have a SIM or access to SIM card. Because in Nigerians who are migrating, they move around the border communities without anybody stopping them. So I don't know why it's become an issue, but of course, she's saying the truth because we spoke with her and she analyzed so many things that happened. And let's listen to some of this information.
Hello?
Hello, sir.
So àbúrò ẹ̀ ń kọ́? Ṣé o máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ bá mummy ẹ̀ sọ̀rọ̀?
Mi ní contact ẹ̀, sir.
Ok, màá get contact àbúrò ẹ̀, màá send ẹ̀ sí ẹ̀. Ṣó yẹ ẹ̀ sìn? Màá send ẹ̀ sí ẹ̀, kó pe àbúrò ẹ̀, kó lè sọ fún mummy kí mummy fọkàn wọn balẹ̀. Ṣó ń gbọ́? Nǹkan tó fẹ́ sọ fún mummy ẹ̀, tó bá tiẹ̀ fẹ́ kán lè fọkàn balẹ̀, tiẹ̀ kàn bá wọn sọ̀rọ̀, kí ló fẹ́ sọ fún wọn?
Wọ́n pé kán má bínú ni mí níjọ́ kan mo condition tí mo wà, pé kán má worry, kán máa rí mi láìpẹ́.
Ok, so ìgbà wo ló máa lè wálé tá a bá send owó sí ẹ? Ìgbà wo ló máa pè mí padà kó lè jẹ́ kí n mọ àwọn nǹkan tó máa cost?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ibi tí mo wà, ó jìnnà sí ọ̀dọ̀ àwọn Nigeria community yẹn.
Nigerian community.
Láti ibi tí mo wà sí sọ́dọ̀ wọn, ṣe get?
Ẹ.
Ṣé ń gbọ́ sá? Mo sì máa ní bíi 30 CFA lọ́wọ́.
Mo ń gbọ́.
Torí mo máa settle àwọn ọlọ́pàá lọ́nà because mi kì í ṣe ọmọ orí mi, ò ní pásítọ̀, mi ò ní anything.
How much is 30 CFA?
Nǹkan tó fẹ́ sọ fún mummy ẹ̀.
How much is 30 CFA?
Kó má lọ mú mi.
Èló ni 30 CFA? She said she's going to need about 30 CFA to be able to travel so that she can give some tip to policemen. She doesn't have a passport. She doesn't have a ECOWAS passport or what's it called? Nigerian passport. So she's like an undocumented immigrant in Mali. But I think that if Mali is part of the West African, she's supposed to have free movement. She's supposed to have free movement because àwọn ọmọ Togo, àwọn Benin Republic, wọ́n lọ, wọ́n bọ̀ ní Nigeria, even l'Ékòó, a lot of them wọ́n gbé passport rìn. They walk in freely. They even walk. Go to Victoria Island, go to so many places níbi tí wọ́n ti ń kọ́lé. Ẹ̀rọ ọmọ Ghana, ọmọ Togo, ọmọ Benin Republic, ọlọ́pàá ò mú wọn. There's no policeman stopping them.
So if Mali is very tight in terms of security and they are doing all of those things, it means that Nigerians are learning. So this lady, Deola, is not, because when we posted the updates in the morning, a lot of people were just saying things about her. They were like, "Ah, she's heartless and she's this." You don't know her condition. You've not heard about her story. You don't know what she's passing through. A lot of people are outside the country and they are passing through hell. So many of them are passing through a lot of difficult challenges that is making it difficult for them to come back home. Yes.
Yẹn tó bá tiẹ̀ fẹ́ kán lè fọkàn balẹ̀, tiẹ̀ kàn bá wọn sọ̀rọ̀, kí ló fẹ́ sọ fún wọn?
But àwọn tó wà lọ́nà, mo máa ṣẹ́ẹ̀tì wọn. Kò sọ̀rọ̀ kan lọ́wọ́ mi.
Ok, so jẹ́ kí n mọ nǹkan tó máa cost yẹ, as in owó tó need, calculate ẹ̀, kó send message sí mi, bó jẹ́ voice note, pé oye báyìí ló máa need o àti lọ sí embassy. Tó bá yẹ pé embassy wà níbi tó wà, tó bá dẹ̀ send address ibi tó wà, mo lè send, mo lè bẹ́ẹ̀ scout ibi tí o ti lè ṣe passport, màá send ẹ̀ sí ẹ. Ṣó ń gbọ́?
Okay.
Yeah.
Okay.
So next thing, jẹ́ kí n mọ iye tó get tó need, màá lè send owó sí ẹ. Ó ní.
So Deola did not have an international passport, and as a result of that, she cannot even buy a SIM card, ordinary SIM that she can put on her phone. Nobody in Mali can buy SIM card without having international passport and without having a national identity card.
Okay, so ìgbà wo ó ní ò fẹ́ kí mọ́mì bínú àbí kán ronú lò ṣe bá wọn sọ̀rọ̀ láti bí 4 years?
Bẹ́ẹ̀ni.
So I was trying to establish that fact that she has not spoken with her mother for the past 4 years.
Àwọn ọmọ ẹ.
So her mother did not lie on the video interview that she did with Dr. Abiola Adebayo. Jumoke George did not lie that she has not heard from her daughter for the past 4 years. Spoke to her. So Talk to B spoke to Deola for the past 4 years. Thank God Deola is track and she's alive and she's healthy. She's okay. Tí Mali ò bá gbèyàn, Libya tí ò bá gbèyàn, èèyàn máa ń padà wá sílé ni. Ẹ jẹ́ ká padà wá sílé because you cannot be in Nigeria kó wá le koko débi téèyàn ò ní lè bá àwọn family ẹ̀ sọ̀rọ̀. There are two people that are important in anybody's life. Two people. There are two people that are very, very important in anybody's life in this world. Your parents, your children.
Láti Nàìjíríà ní Olúwaṣẹ́gun ló ń bá ń sọ̀rọ̀ láti Upper Room ní Cathedral.
Okay, Upper Room Miracle Cathedral. Okay.
Yes. So mo jẹ́ kan lára àwọn church member Màmá Jùmọ̀kẹ́. So mo ti ń rí so many comments láti àárọ̀ tí àwọn èèyàn sọ wípé, àwọn kan sọ wípé màmá ń purọ́, wípé bóyá gbogbo kan tó ń sọ irọ́ ni, wípé kò rí bẹ́ẹ̀. Number one, àwọn purọ́ lórí ọmọ wọn.
Kí lẹ̀yin mọ̀ nípa màmá tẹ́ fẹ́ confirm fún wa tó dẹ̀ jẹ́ legit?
Yes. Mo tọ́ màmá ní the help o, because èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi ni youth president church màmá. Mo lè account bóyá bíi almost 200,000 lówó tí màmá ti yá lọ́wọ́ tèmi gan. Even last week mo sì yá wọn ní 10,000, like 200,000.
Èló? Màmá yá 200,000 lọ́wọ́ tẹ̀yin?
Wọ́n sì yẹ ìjọlówó tó sì yá lọ́wọ́ tèmi gan.
For what?
So àti rí pé bóyá àwọn nídìí owó, àwọn fẹ́ jáde, àwọn fẹ́ ṣe test kan, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ṣe kinní kan, you understand? Gbogbo nǹkan báyẹn, sometimes gan màmá fi máa fẹ́ nídìí bóyá bí just common onion, just common onion, wọ́n sì tó máa fẹ́ pé ọmọ tó wà lọ́dọ̀ wọn kó ló bá wọn gbà wá ń tà, wípé táwọn bá ti rówó, àwọn máa dá padà, you understand?
Yes.
Ó wá dùn mí gan wípé bóyá mo rí comment táwọn kan tó lọ ń sọ wípé irọ́ ni màmá ń pa, nǹkan kìnìkan, ibi tó ń gbé ní church, wọ́n fún wọn ní two bedroom flat ní church.
Níbo ni
Wípé bóyá wọ́n wá ṣe ààbò ní church. Ṣé ẹ gbọ́ mi kà?
Yeah, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, wípé bóyá wọ́n wá ṣe ààbò ní church, wọ́n fún wọn ní two bedroom flat ní church. Irọ́ ni gbogbo yẹn. Even yẹn kan bá ń sọ wípé màmá máa ń pa màálù fún wa ní church every year. Irọ́ ni, because àwa fúnra la mọ ta ṣe máa ń rally round, ta máa ń ṣe ìkórè.
So ó láwọn question tá a fẹ́ kẹ́ bá wa, ẹ bá wa confirm àwọn question. Number one, báwo ni màmá ṣe jẹ́ ní church yín?
Yeah, God bless you, sir. Màmá ni church, àti màmá ṣe church matron.
She's the church matron.
Yes.
How long?
So come close to like maybe 6 years now.
Ah, so wọ́n jẹ́ church matron tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé láyìíká church.
No.
So she
Problem ṣẹlẹ̀ like 7 years ago, mama sick, wọ́n sick, wọ́n wọ coma.
Okay, so Mama actually have been coming to your church 8 years ago. I spoke with Yaya Shepherd, Mommy Church 8 years ago. But she started having problem when she came, right? And then I go on láti bẹ̀.
Yes.
Okay.
Yes. Ó gbogbo ìgbà mí gan-an wọ́n máa dé, wọ́n máa ní àwọn ní láti sanwó ilé nìkan nìkan, that kind thing. Débi pé ìgbà tí wọ́n ní issue pẹ̀lú landlord wọn, olùṣọ́wọ́ tí kò gbà yẹn, olùṣọ́ wa fẹ́ gòkè. Tó bá ti di pé bóyá ìwà àti landlord ẹ̀ ní problem lórí ọ̀rọ̀ owó ní àbí nǹkan, ò dẹ̀ ní much, bóyá kó máa bọ̀ ní church.
Kò ń ṣe pé wọ́n jíṣẹ́ fún màmá ni màmá fi ń gbé láàbò?
Kò ń ṣe pé ààbò pé bóyá pé kí ni o, olùṣọ́ wa tó kún gbà yẹn ní daddy sọ pé òkè, máa bọ̀, daddy fi accommodate màmá ń gbà yẹn.
So ẹ fi màmá jẹ matron tán, màmá bẹ̀rẹ̀ sí ní problem pẹ̀lú landlord, kò wá rówó lé san.
Before kí màmá tó jẹ matron, ẹ mọ̀ àgbàlagbà wípé wọ́n máa ń encourage wa, gbogbo àwọn ọmọ kékeré, wọ́n máa ń tá a bá fẹ́ ṣe program ìgbà míì gan, àwọn ló máa fún wa ní talk of speech, wọ́n máa ṣe everything. That is why I sọ pé okay, ká fi màmá jẹ matron.
But ṣé wọ́n wá jẹ matron nígbà tó ń ti kó wá sáyìíká lẹ́sẹ̀ fi wọ́n jẹ matron?
Yes.
Nígbà tí wọ́n rówó lé san, ẹ fi wọ́n jẹ matron. Ah.
Yes, after tí màmá dá ìka, kò ń ṣe pé bóyá torí pé bóyá owó àbí ẹni tàbí kíní kan kìnìkan. Màmá jẹ́ ọ̀kan tí olùsọ wá láì tí wọ́n láì wípé kò sí nǹkan tí àwọn bá fẹ́ ṣe. Even sometimes gan wà tí màmá bọ̀ wà ní stage ní òru tí màmá máa tò wá pé bóyá ara àwọn ń gbọ̀n àbí kíní kan kìnìkan àbí ọdún sí jẹ́ pé olùsọ máa tò wá pé òkè Jùmọ̀kẹ́, ní nǹkan bá ìṣẹ̀lẹ̀ tó ní stage òfin ọ̀sán lóru, tí gbogbo wa máa dìde, tá máa sáré pé òkè, a fẹ́ ṣiṣẹ́ spiritual work, other kind thing fún màmá nígbà yẹn.
So kí ni nǹkan tó really ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú màmá gangan? Kí ni sickness tí màmá ní?
Ẹ mọ̀, Ọlọ́run ṣàánú wa. Nǹkan tẹ́mi rí bí ọgbọ́n ọmọdé tèmi pẹ̀lú gbogbo test kan náà ṣe, mo bàbá wa, mo fi pé bóyá ẹ mọ̀, téèyàn bá sọ ọmọ nù, téèyàn ò rọmọ, sickness ọmọ wọn ó wà lára wọn, number one.
No, kọ́mọ tó sọnù, màmá ti ń sick 7 years ago lọ́n fi wá church, àbí 8 years ago, right? And màmá ti ń gbé church kó tó di pé.
Gbogbo ìgbà yẹn sickness wọn bí kan sọ pé ó pọ̀ rẹ̀ àwọn, ẹ mọ̀, after tí wọ́n wọ coma tán jáde yẹn, òun náà ṣẹ̀ náà wọ́n ní àwa accommodate wọn. Wọ́n dé láti coma ẹ̀ náà dé sọ́dọ̀ wa.
Ok, so kì í ṣe church lọ́n ti wọ coma, ilé àbá hospital àbí ń bo lọ́n ti wọ coma?
No.
So àtìgbà tí màmá ti wá jẹ matron church yín, màmá ò pa màálù fún yín rí nígbà kórè?
Màálù, ọjọ́ tí ọjọ́ ẹ̀ tí màmá pa màálù ní church ní ẹ̀yẹn, wọ́n dé láti coma ni màmá fẹ́ pé àwọn fẹ́ dúpẹ́, pé àwọn fẹ́ ṣe ọpẹ́ pé àwọn sì wà live Sheraton.
Yes.
Church pa màálù, church ṣe ìkórè, wọ́n pa màálù, màmá gbọ́n pa màálù. Even mo sì ní picture màálù màmá lórí fóònù mi. Sọ̀rọ̀ mi yẹn. Mo sì ní picture màálù kan pa nílé ẹ̀yẹn lórí fóònù mi. Wọ́n pa màálù kékeré kan pé torí àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ àwọn tó fẹ́ wá, pé káwọn lè tẹ̀sán, káwọn má máa lọ gba oúnjẹ church. Káwọn fẹ́ fún wọn. Sheraton.
Yes.
Since that, màmá à ń ṣèkórè, everything lọ tó yẹ kó lọ. Sọ̀rọ̀ mi yẹn. Ìgbà míì gan wà bí ẹ pé màmá máa sọ pé kò sẹ́ni tí fẹ́ pé ìyá yá àìsàn máa fẹ́ pé òkè, màmá, ó yẹ má worry.
So ẹ̀ẹ̀kan ni màmá pa màálù ní church yín láti 7 years or 6 years, okay. So àtìgbà tí màmá ti wá ń gbé láyìíká for the past 6 years, màmá ò pa màálù ní kórè church?
Ẹ̀ẹ̀kan ni o. Wọn ò pa màálù o, fúnra là ń pa màálù wa o.
Alright, so kí ni ṣẹ́ni yìí ṣó pè direct ni? Ah, ẹni yìí pè direct ní ṣá, ẹni tó yẹ kó pè ní WhatsApp. Ọmọ owó ajá sáré owó jóná, a ní láti pè ní WhatsApp.